Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. My name is Stella Ayanfe Jason. You all know me as Ayanfe Jason. I want to say God bless you all. Thank you so much for believing the faith and God in me. May the Lord bless you in the name of Jesus. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà. Àdúrà mẹ́ta péré ni mo fẹ́ kí a gbà ní wákàtí yìí. Ká dẹ̀ ṣe kíni, ká ṣe àmì tó ní ìtumọ̀. Ẹni tó ń gbọ́ mi àbí tó ń wò mí nínú ilé, kọ́kọ́ sáré pa orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Ẹni tá a fi iṣẹ́ ibi rán sí mi nínú ọdún tí mo wà yìí, ẹni tá a gbé iṣẹ́ ibi rán nítorí ayé mi, ẹni tá a fi iṣẹ́ ibi rán nítorí ayé mi nínú ọdún yìí, ayérayé o, iṣẹ́ ibi náà jẹ́ ó dàrẹ́ lórí gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tá a bá fi iṣẹ́ búburú rán nítorí tèmi, nítorí ọmọ tí mo bí, nítorí ọkọ mi ni, ayérayé o, iṣẹ́ ibi náà jẹ́ ó yí dà lẹ́ni náà lórí. Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Ẹnikẹ́ni tá a fi iṣẹ́ ibi rán nítorí tèmi, lórúkọ Jésù, ó forí ara ẹ̀ gbé. Jésù Olúwa wa, àmín. Ẹlẹ́ẹ̀kejì, sọ wípé ẹni tó rìn ìrìn àjò búburú nítorí tèmi, Ọlọ́run má jẹ́ ó débẹ̀, Ọlọ́run má jẹ́ ó débẹ̀, ayérayé má jẹ́ ó débẹ̀. Ẹ̀mí má da ní ọ̀nà, Olúwa da ní ọ̀nà, jẹ́ kó rí ìbínú rẹ̀. Ó yẹ àdúrà, orúkọ Jésù. Ẹnikẹ́ni tó rìnrìn àjò búburú nítorí tèmi, tó rìnrìn àjò búburú nítorí tèmi, ó yá, ayérayé o, ṣe ìdájọ́ burúkú fún, ṣe ìdájọ́ burúkú fún, má jẹ́ ó débẹ̀. Ayérayé, má jẹ́ ó débẹ̀, ẹ̀mọ́ má jẹ́ ó débẹ̀. Jésù Olúwa wa. Ẹlẹ́ẹ̀kẹta rèé, orúkọ Jésù tó, kó o dẹ̀ ṣe àmì tó ní ìtumọ̀. Ẹni tí mo sùn tì, ẹni tí mo gbọ́kàn lé, ẹni tí mo mú bí ọ̀rẹ́, ẹni tó súnmọ́ mi bí iṣan ọrùn, tó jẹ́ òun ló ń tako ire mi, tó ń tako ìgbéga mi, ayérayé finá yà wá lónìí, ayérayé finá yà. Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹnikẹ́ni tó súnmọ́ mi bí iṣan ọrùn, tó ń jà mí lógun, èyí tó ń lé ire ire sọnù láyé mi, tí ò jẹ́ kí n rí ògo lò, tí ò jẹ́ rí àánú gbà, ayérayé finá yà wá lónìí. Olúwa finá yà wá lónìí, Olúwa finá yà wá lónìí. Jésù Olúwa wa. Mo pa á ní àṣẹ fún èèyàn méje tó lè ṣe àmì tó ní ìtumọ̀. Tá a bá rí ẹnikẹ́ni, àbí nínú obìnrin ni, àbí a fi ọ̀bẹ gbé jáde, tó gbìyànjú láti ṣe búburú nítorí tiẹ̀ nínú ọdún yìí, lórúkọ Jésù, iṣẹ́ náà kó pa á. Wọ́n ní ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá ti gbé báyìí, ó fi ń na rẹ̀ ni. Ọ̀rọ̀ àwọn Yorùbá ni mo yálò, mo sọ ọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tó ṣiṣẹ́ búburú nítorí tèmi tiẹ̀ nínú ọdún yìí, àbí tá a gbé iṣẹ́ rán, lórúkọ Jésù, lórúkọ Jésù, iṣẹ́ náà kò ṣekú pa ẹni náà. Ẹni rìnrìn ìrìn àjò búburú nítorí tèmi àti ẹ lọ́gànjọ́ òru ni àbí ojúmọmọ àbọ̀sán gángan, lórúkọ Jésù, kò ní débẹ̀. Lórúkọ Jésù, ọ̀run dalẹ́jọ́, ọ̀run ṣe ìdájọ́ fún. Tá a bá rí ẹnikẹ́ni tá a tẹ́lítì tó jẹ́ ìkà ènìyàn, èyí tó ń jà wá ní ogun lónìí, lórúkọ Jésù, iná tú wa ká. Lórúkọ Jésù, iná tú wa ká. Ayé rẹ ní ìtumọ̀, ògo rẹ fọ̀mù, ó yá, lọ tayọ. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Kọrin yìí: ta la rán níṣẹ́ láti bá ayé mi jẹ́? Ta ló fi rẹ̀ dá májẹ̀mú pé mi ò ní ga o? Fi gbólóhùn ọ̀rọ̀ kan kò fi pa á lẹ́nu mọ́. Ẹni tó ní ẹ́ lára lónìí, ọ̀run pa á lẹ́nu mọ́ nítorí tiẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín.